Mr. Banjo, we received your result. And mi lè parọ́ fún yín, ibi tí a fọkàn síbẹ̀ kọ́ ló bá jáde.
Doctor, you are speaking in parables. Ṣé lè láyé wa ká understand in a plain man's language?
Okay. Ọkọ yín ní low sperm count. It is extremely low. Mo mí pé 25 out of 100.
Doctor, ṣé nǹkan tẹ́ ń try àti sọ nísìnyí pé ọkọ mi ò ní agbára láti bímọ?
Ó lè má dọ̀mọ́. Àmọ́ hope ṣì wà. Tí wọ́n bá ń gba ìtọ́jú tó péye, tẹ́yìn náà dẹ̀ ń follow medication yín very well. Kò sí nǹkan tá a lè rí, ìyanu lè ṣẹlẹ̀. Pẹ̀lú àdúrà àti ìgbìyànjú kọ̀ọ̀kan, àwa náà dẹ̀ lè bá yín ṣe ìgbìyànjú. So hope ṣì wà. Ẹ má worry.
Hey, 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 please listen, listen, baby. I'm here with you every step of the way, okay? Mi ò lọ sí anywhere. We're going to fight this fight together. I'm not going to leave you because of this. I have faith in God. I believe in God. And I believe the story will change. Alright? No, please stop